Ọpẹ́ ni sí Elédùmarè, ọba Ìláì Alárọ̀bí, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti tú di èní, tó dúró tì wá, tó fún wa ṣe láti wà pẹ̀lú ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n nílẹ̀ Yorùbá, ẹ̀yin tọ́lọ́run yàn. Ìbà fẹ́yìn bàbá, ìbà àwọn yèyé, àwọn yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ẹni tó bá ní ká ṣubú, àwọn ló máa ṣubú. Ẹni tó bá wá ọ̀nà àti dènà wa lọ́lá àwọn màlẹ́kà tó di orígun mẹ́rin ayé mú, títí kan àṣẹ tó dúró ti àkàbà ìdènà tápá ayé òká, lọ́lá àwọn òpó kan tó di ilẹ̀ Ifẹ̀ mú tí ò fi yẹ̀, gbogbo àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run á ṣèdájọ́ wọn. Ọ̀rọ̀ kékeré kan wà ní mo wá rí yín fún lónìí, bàbá, tí mo fẹ́ ká fi tú làwọn èèyàn wa lóye, torí ó ní iye ọjọ́ tá a fi jagun káwọn èèyàn kan déédéé máa sọ̀rọ̀ kọ́ máa rọ̀rọ̀ tó máa sọ, tó jẹ́ pé nǹkan tó dẹ̀ máa sọ ni pé Olúwa bá wa paná Adébọrẹ́. Ẹ mọ ibi tí wọ́n ti gba àdúrà yẹn ṣá. Tẹ́lẹ̀ bá máa wí, á ní Olúwa bá wa paná Adébọrẹ́, Olúwa kó paná Adébọrẹ́, Olúwa paná Adébọrẹ́. Táwọn ìyá kan náà bá máa jáde evangelism, wọ́n lè dúró síwájú ilé olóṣùgbó báyìí, àbí léwájú olóògbóni, àbí wájú ilé Ifá, àbí léwájú olóòṣà. Wọ́n á ní ó yá, agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù dà? Kò sí o. Àwọn òyìnbó tó dẹ̀ ṣe fíìmù tó lo Jésù, wọ́n ti jáde pé òun kọ́ ni Jésù o, ará Amẹ́ríkà lòun, òun kàn ṣe fíìmù, òun wá nǹkan tóun máa jẹ́ ń tòun láti boost career òun lòun ṣe háàtì fíìmù Jésù o. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo Jésù Jésù lé ní òde mọ̀túnmọ̀ nǹkan tó ń jẹ́ Jésù. The man that is called Yeshua the Messiah, wọn kì í dédé dárúkọ yẹn. Orúkọ yẹn, àwọn tó mọ̀túnmọ̀ ẹ̀ nílùú ibi tó ti ṣọmọdé, tó ti dàgbà, tó ti gbé májẹ̀mú yẹn rù bí ìgbà téèyàn gbé eégún ilé jáde, wọn kì í dédé dá orúkọ Yeshua the Messiah. Ẹ̀yin tẹ́ bá ṣe school, tẹ́ bá ṣe course wa, ó máa máa yé yín. Tá bá bẹ̀rẹ̀ course àti pé bíi márùn sí mẹ́fà ń sìn, executive class wa àti láwọn mẹ́fà oní 50 50,000, àti láwọn middle models, àwọn ní 30 30 30, àwọn yẹn náà sì ń lọ bíi mẹ́rin sí márùn. Àwọn first grade bíi ti primary, ẹ̀wọ̀n gbogbo nǹkan gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní foundation, àwọn ní 10,000, àwọn yẹn náà sì ń lọ bíi márùn sí mẹ́wàá. Very soon a máa kick start. 2024 is our year. God bless Yorùbá land. Àwa ò wá dìtẹ̀ mọ́ bá dìtẹ̀ mọ́ jòyè, àwa tàn mọ́lẹ̀ gbogbo nǹkan tó ṣókùnkùn sí wa tó ń bò. Ẹ má jọ rí, ẹ má jọ ṣe. Àwọn bàbá gan òfin nǹkan kan bò mọ́. Àwọn tó mọ ìpìlẹ̀ ẹ̀, tó mà ṣírí ẹ̀ lójókòó yìí, àwọn olùkọ́ ìṣẹ̀ṣe àwọn lójókòó yìí, kò sí ní tẹ́ fẹ́ fi bò wá lójúmọ́, àfi tó bá jẹ́ nǹkan tó pè léèwọ̀. Ìwọ tó bá sọ pé èèwọ̀ nìkan tó wá ní èèwọ̀ nìwọ fẹ́ máa jẹ́, ẹ lọ́ máa jẹ́ ẹ̀wà bá ń bẹ̀. But àwọn oníṣẹ̀ṣe ò ní ever da omi gbóná lu ẹni tó ń sọ pàgbára èṣù dà. Wọn ò ní ever jòkúta, wọn ò ní ever jugi. Àwa dẹ̀ máa máa jọsẹ̀ mọ́lẹ̀. Ó ti wó owó, ó ṣe kinní kan o and all that. Èmi náà ń kí n sà, Alhaji Lukman, ẹ ṣe. Alhaji gan ló kọ ẹ rí pé àwọn tó sàbí ṣì wà nínú ayé, even nínú Islam, nínú Christianity, wọ́n wà. So níwọ̀n ìgbà táwa ń sọ pé àwa la níwà pẹ̀lẹ́, àbíwà tútù bí àdàbà, tàdẹ̀ ń hùwà ìpáǹle, táwọn táwa sọ pé wọn ò dáa, wọ́n ń pààyàn jẹ, wọ́n ń mẹ̀jẹ̀, wọ́n ń gérí, wọ́n ń jápá, tọ́pọ̀lọpọ̀ ń parọ́ mọ́. Lóòótọ́ àwọn oníṣẹ́ ibi wà ń bẹ̀ o, tó farapamọ́ o, ṣùgbọ́n gbogbo wọn kọ́ o, kò síbi tí wọn ò sí o. Ó wà ní Christianity, ó wà ní Islam o, tí pépà ń gbé. Ṣùgbọ́n alára mọ̀ra ẹ o. Ọ̀rẹ́ mi kan ló kọrin, ó ní amọ́ra wa o, tá bá ríra wa, tá bá ríra wa o, amọ́ra wa. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Àwọn oníṣẹ́ òkùnkùn mọ́ra wọn, àwọn oníṣẹ́ ìmọ́lẹ̀ mọ́ra wọn. Ìmọ́lẹ̀ làwa mú wa. Torí náà, tá a bá rí àwọn nǹkan tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká tàn mọ́lẹ̀ sí. Bàbá, ọ̀rọ̀ kan mà ní mo gbọ́ ló jẹ́ kí n pè yín ṣàkíyèsí láàárọ̀ yìí. Kódà ìkan gbòógì láàrin àwọn ọba nílẹ̀ Yorùbá tó lẹ́nu tí òun ṣe pàlè sọ pé bóyá owó lélẹ̀ iṣẹ́ ń wá àbí nǹkan ló ṣe ń wá, òun gan ló sọ̀rọ̀ yẹn. Ó wá jẹ́ owó fún mi láti dédé sáré sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n máa ń pe bàbá yìí ní ọba Olúwo. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ ṣẹ̀ṣe mọ́, wọ́n náà ṣìṣe lókúnlẹ̀.
Wọ́n ní ìṣẹ̀ṣe gangan táwọn mọ̀ tó wà ó ní pé kéèyàn jí, kó dẹ̀ bẹ Ọlọ́run, kó bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Ádámù ṣe bá Ọlọ́run sọ̀rọ̀, bí Éfà ṣe bá Ọlọ́run sọ̀rọ̀, àwọn Àwáwù àti Ádámù tó kọ́kọ́ wà. Wọ́n ní gbogbo tó kù wọ́n láṣìṣe ni. Wọ́n ní kó ní kálukú lọ kó ṣàìlé ẹ̀, kó lọ kó èyí tó bá lè là dáná kó là tó bá lè. Wọ́n sọ̀rọ̀ bí kan, wọ́n láwọn gbá etí Ògún lákàyè kan báyìí, wọ́n ló wú àwọn ràkọ̀ràkọ̀ báyìí, wọ́n láwọn tún gbá níkùn, wọ́n láwọn dẹ̀ gbé àwọn lọ sọ́dànù sínú igbó. Wọ́n ní kò sí tó ṣe àwọn náà, wọ́n nítorí Ọlọ́run wà pẹ̀lú àwọn. Èmi náà dẹ̀ believe pé Ọlọ́run wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n ẹ gbọ́, tọ́lọ́run bá wà pẹ̀lú wa, ṣó sọ wípé ká máa tẹ ojú òfin mọ́lẹ̀? Ṣé òótọ́ ni pé èèyàn lè pa òòṣà run tí ò rẹ̀ sí nǹkan tó máa ṣe? Torí pé àwọn kan wà, òòṣà yìí lọ dúró tí o tó fi tọ́mọ lọ school, tọ́mọ fi graduate, tọ́mọ fi lọlé ọkọ, tọ́mọ fi gbéyàwó, tọ́mọ fi tún bímọ. Òòṣà yìí lọ dúró tí o lẹ́nu kú. Ẹ má gbàgbé sà, ẹ ní pé iṣẹ́ kan wà pé adìyẹ kì í pa gbogbo ẹyin tán kó má dá kan sí. Ẹni iṣẹ́ yẹn, orúkọ wo lẹ pé iṣẹ́ yẹn sà?
Ọwọ́ ni.
Ẹ wá pé bákan, ẹni àdásí àbí ẹni bẹ́ẹ̀ ṣe pé.
Wọ́n ní bẹ́ẹ̀ ni pé adìẹ kì í pẹ̀yìn.
Ẹni bógun yẹn jẹ́ accident inú mọ́tò.
Ó jẹ́ nu mọ́tò.
Nígbà táwa ń kíláàsì, èmi máa ń jókòó pẹ̀lú kíláàsì
Wá tíyẹn bá wà nu mọ́tò, tí kìíní ẹ̀ bá wà lára yín.
Àbí kó wà níbi tájà lù ti fẹ́ ṣẹlẹ̀.
Kìíní ẹ̀ á save everybody.
Ọlẹ́ni yẹn, ọ ní ayọ̀ kìíní yẹn, kìíní yẹn ayọ̀ ẹni yẹn dá fún báyìí.
Nu mọ́tò yẹn.
Ọ ní in fact gbogbo àwọn tó wà ń bẹ̀ gan lè jẹ́ orí ọ̀fẹ́ ẹni yẹn.
Ọ̀fẹ́ kìíní yẹn.
Àwọn courses bẹ́ẹ̀ yẹn.
Ẹ sọ lọ́jà, kò ná wa lówó, kò dá wa láàmú.
So àṣírí Ọlọ́run nìyẹn. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Ètò náyàn lówó wá o.
Bẹ́ẹ̀ ni rẹpẹtẹ.
Torí ẹlòmíà pè á ní wọ́n ní kò ná wa lówó, wòlíì ó yá kí ó ń náyàn lówó.
Ó náà lówó, ó náà lówó.
Kọ́bọ̀ kọ́ ni mo fi dé bí o. Ahẹ́n.
Oye, ó lágbára, lágbára.
Ahẹ́n. So bá a ṣe ń sùn, bá a ṣe ń jí, ọwọ́ Ọlọ́run la wà o, tí wàá ń ṣe àwọn aláàánú tọ́lọ́run lò ànáwó. Nǹkan tí bàbá ń sọ ni pé kì í ṣe nǹkan tó gbà yàn ní párẹpẹtẹ.
Ànáwó náírà. Rẹpẹtẹ, bẹ́ẹ̀ ni.
Àwọn get now, àwọn kan ní pé nǹkan bẹ́ẹ̀ yẹn ò sí mọ́.
Ah, bàbá.
Èmi tí ẹ̀ gbọ́ nínú kíláàsì ńjọ́ kan nígbà tá à ń ṣe rìsáàsì lọ wípé ẹnìkan wà, wọ́n gbá ojú ẹ̀, bọ́dẹ̀ ṣe gbá ojú ẹ̀, ẹni yẹn dẹ̀ mú kinní kan jáde, ó dẹ̀ nà kinní yẹn báyìí. Ẹni tó gbá ojú ẹ̀ dẹ̀ nà lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú kakí lọ́rùn. Wọ́n ní irọ́ ni, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá, ǹjẹ́ lọ́rọ̀ kan àbí méjì tẹ́ lè sọ fáwọn ọmọ Yorùbá?
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní yìí, mo ti dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá bàbá tó ti lọ, mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá bàbá tó ti lọ, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá ìyá tó ti lọ. Ẹ̀yin ìyá ayé, mo ṣèbà yín láàárọ̀ yìí o, mo ṣèbà yín láàárọ̀ yìí, mo ṣèbà yín láàárọ̀ yìí, mo ṣèbà àgbààgbà 16 nílẹ̀ Ifẹ̀, mo ṣèbà àgbààgbà 16 nílùú tá a wà yìí, mo ṣèbà yín tẹ́ ti tayé dó káyà tó dáyé, tẹ́ ti ń bá a bọ̀. Ọ̀rọ̀ náà rèé, ẹnìkan kì í gbèjà Ọlọ́run o. Ọlọ́run bá gan ni máa ń gbèjà rẹ̀. Ẹ̀dá tó bá ti ń gbèjà Ọlọ́run, òun gangan ti rí i pé òun ti ń ṣẹ̀.
Olúwa ẹ ti níṣẹ́ mi tó ń ṣe lábẹ́lẹ̀.
Ó ti ń ṣẹ̀. Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Mi ò yájú sọ́ba o. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣèjà, àlàyé ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ló tọ̀rọ̀ ṣe o. Nígbà tí ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ wípé kò sí ohun tó ń jẹ́ òrìṣà, òrìṣà wà bàbá. Nígbà tẹ wà nípèbí, kí ni wọ́n fi ṣètùtù fún yín?
Wọ́n láwọn kan ṣàdúrà.
Àwọn wo ni wọ́n pè? Ẹrúmọlẹ̀ wo ni wọ́n pè tẹ̀yìn mọ̀ tí wọ́n fi ṣètùtù fún yín kẹ́yìn tún dórí ìpèbí? Kí lẹ mọ̀ tí wọ́n fi ṣètùtù ìlú yẹn tí ìlú yẹn fún jẹ́ ìlú yẹn? Kí lẹ mọ̀ pé wọ́n fi ṣètùtù sílùú yẹn tẹ́yìn fún dọba? Kí lẹ̀yin mọ̀ pé wọ́n fi ṣètùtù sílùú yẹn táboyún ń bí wẹ́rẹ́, tágàn tọ́ làbò, táwọn èèyàn ń ralẹ̀, wọ́n ń kọ́lé láǹgó mọ́tò ńláńlá? Bàbá, ọ̀rọ̀ yìí kì í ṣèjà àlàyé ni bàbá, kábíyèsí o. Nǹkan yìí, òòṣà ń bẹ níbi tí òòṣà ń bẹ, yàtọ̀ sí pé a gbé nǹkan kalẹ̀. Ògún tẹ́ ẹ ní ẹgbá létí, èyí tẹ́ ń wà lókèrè ẹ̀kọ́ lùyìn, ìsàlẹ̀ lògún wà, ìsàlẹ̀ lòòṣà wà. Ẹ wo Ṣàngó Olúkòso, àyà náà kàtà yẹ́rìyẹ́rì, onímúṣímú ẹlẹ́kẹ̀ẹ́ṣẹ̀kẹ́ṣẹ́ lè sọ pé kò sí. Òkè ló wà tẹ́yìn wò, kò sí lókè, ilẹ̀ níbẹ̀, ilẹ̀ ní Ṣàngó ń gbé. Kò sí gbogbo nǹkan tá a fẹ́ bọ nídìí òrìṣà láyé tí nǹkan yẹn ò bá tí nǹkan lẹ́lẹ̀, báyọ̀ omi ni o, báyọ̀ ọtí ni o, nídìí nǹkan yẹn, nǹkan yẹn ò tí ì gbọ́, kò tí ì gbà. Bàbá, Ọ̀rọ̀ ìjà kọ́ o, àlàyé ni bàbá. Ẹ wo látayédáyé tí a ti ń bá ń bọ̀, táwọn tó àwa tó bá lọ́wọ́ wọn. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ sí i ní kòríta kan, babaláwo ni mí. A dẹ̀ ń júbà Elédùmarè, afúnimọ̀nà ni. Ó ní nǹkan tọ́lọ́run pè é tí a pè nínú àlùkárìn, Ṣẹ̀fíù ni wọ́n pè fún afúnimọ̀nà. Ẹ ò gbọ́, òun ló wá dífá fún wa pé òrìṣà ń bẹ. Bàbá, ẹni ẹ gbóríṣà létí, èmi ò sọ pé bẹ́ẹ̀ kọ́ o. Ní ìsàlẹ̀ tiwa níbí, èmi lè fún yín láyè o. Èmi ní ìtẹ̀lẹ̀ gbá létí ń bí.
Ẹ sọ pé ẹ lè gbé nǹkan kalẹ̀ fún bàbá pé
Èmi ní ìtí tó bá dá yín lójú.
Torí àṣẹ wà lára bàbá gan tó ń jóbi náà.
tó dá yín lójú, tó dá yín lójú, màá ní kẹ́ ẹ wá, ẹnìkan ò ní súnmọ́, màá ní kẹ́ ẹ wá gba létí.
Kí bàbá súnmọ́ fúnra ra wọn.
Ẹ kàn gba létí.
Kọ́ bùgbájú jòṣà.
Ní ẹsẹ̀kẹsẹ̀, irú ẹ̀dá tó bá ṣe irú ẹ̀, nǹkan tó bá tọ́ sí òòṣà yẹn náà, àbàdá má jẹ́.
Live and direct.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ sá o.
Ẹ sọ lọ́jà níbi tí èrò gbé pọ̀. Tí èèyàn bá sọ pé òun ni ẹni Ọlọ́run, tí èèyàn bá sọ pé òun ni pásítọ̀ tó dá lójú, ẹ̀ ń gbọ́ ìbá mi, tí a bá rí èèyàn tó sọ pé òun ni lèmọ́mù tó dá lójú, òun ké tán, òun mọ́ tán, òun yàtà.
Àbóhun lálágbára tuntun kan tó ń ṣẹ̀ délé ayé.
Èmi jẹ́, èmi fara mi dúró gẹ́gẹ́ bí ìlànà tí mo wà, kí wọ́n mú nǹkan tí àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a lè fi para wa lẹ́ẹ̀kan náà, káwọ ẹni tó fẹ́ dẹ̀dọ̀ Ọlọ́run nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta, inú àwa tá a ta omi ńlẹ̀ fáwọn irúnmọlẹ̀, Inú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ni Ọlọ́run, tẹ́ ẹ jẹ́ pé Ọlọ́run náà lẹ́ ń pè, àlẹ́ ń pè.
Ẹ má jà para wa. Ẹ má jà. Ẹ má para yín o. Ẹ lè dágbára o, ẹ má para yín o.
Ẹ jẹ́ káwa mẹ́tẹ̀ẹ̀ta kájọ kú papọ̀ lẹ́ẹ̀kan náà, káwọ ẹni tó fẹ́ dẹ̀dọ̀ Ọlọ́run nínú gbogbo àwa tá a jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ̀ ń gbọ́ bàbá mi? So Ọlọ́run ló ń gbèjà rẹ̀, ẹnìkan kì í gbèjà Ọlọ́run. Ẹ má jà ẹ̀ gèsè ẹ̀yà ọ̀ṣà kan. Àwọn ò bọ́ lọ àbẹ́ ẹni ẹ̀sìn ìjà, àbá Ìsìlámù ìjà. Ẹ má jà jìjà ẹ̀sìn. Ṣé ń gbọ́ Yorùbá mi? Ọlọ́run ló mẹ́ni tó yàn ẹ kankan tẹ́lẹ̀ káàkiri bá ti mọ̀, ẹ fi ilẹ̀ pẹ̀lú kádàrá ẹ, ẹ jẹ́ kó lọ bọ́ Ọlọ́run mẹ́. Ọlọ́run bá ló dá wa, ló ṣẹ̀dá wa, ó rí nǹkan tó rí, ó mọ nǹkan tó mọ̀ kó tó ṣẹ̀dá wa. Ewé àti egbò tá à ń já yìí, mo padà sọ fún yín pé Ọlọ́run bá náà ló fàṣẹ sí, ló fún kóńfàyà kún sí. Níbì kan ní Báìbù, ó ní ẹ máa lò, ẹ sì máa rí i pé dáradára ni. Ẹgbẹ́ bàbá mi, bàbá mi kò gba alákòókò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bá ẹlẹ́dàá adúró tiwa. Àwọn ìyá mi, àwọn ìyá mi Àbẹ̀ní alágógódé olódùfẹ̀ àfijọ́ ẹyẹ tó ń jẹ lọ́gànjọ́ òru, òun ní já tẹ́ o, òun ní já sílẹ̀ tẹ̀, wọn ò sì ní jẹ́ ká sọ̀rọ̀ sọ níwájú wọn tó ó mà dàṣẹ o.
Irú ọ̀rọ̀ wo lẹ wá fi parí ẹ̀ yìí sà? Ẹ ní ẹ dárúkọ àwọn kan sìn sà, ẹ ní àwọn ìyá kan pé alábẹ̀ní.
Àwọn ìyá Mi Àbẹ̀ní alágógódé olódùfẹ̀ àfijọ́ ẹyẹ tó ń jẹ lọ́gànjọ́ òru, àfijọ́ ológbò tó ń bẹ lókè àjà tó ń ké yáhùn.
Àwọn ìyá kan wà bẹ́ẹ̀.
Àwọn èèyàn, àwọn ènìyàn tó jẹ́ àwọn lọ́lọ́run ayé.
Wọ́n mà lọ sí parẹ́ pé kò sí.
Àwọn lọ́lọ́run ayé. Ọba mi gan tó ń sọ̀rọ̀, kì í ṣe pé ọ̀rọ̀ tàbí ṣùgbọ́n ọlá wọn ni wọ́n fi ń mí. Ọlá àwọn ìyá mi iná fi mí, torí tó bá ń dáa fún èèyàn láyé, àwọn ìyá mi ni. Tó bá kù díẹ̀ káàtó, àwọn ìyá mi. Láàrin ìṣẹ́jú kan táwọn ìyá mi wọ́n wù kéèyàn ní tán bá dojú kọ bàbá mi, Á dá mọ̀ pé Jésù kì í ṣọmọ Nàìjíríà.
Á mọ̀ sí body. Your body go tell am.
Jésù ìṣọmọ Nàìjíríà.
Ah.
Ará Saudi ni.
Jésù ń ṣọmọ Nàìjíríà.
Kì í ṣọmọ Nàìjíríà.
Jerusalem dẹ̀ ni.
Ẹ̀hẹ́n, Saudi ni.
Ó dẹ̀ ní odò téèyàn máa fò láti Jerusalem kó tó dé Nàìjà.
Kó tó débẹ̀. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Ah, ọ̀rọ̀ máa ń fẹ́ máa bọ̀rọ̀ bọ̀ eégún aláré.
Ẹran àgbọ̀nrín yẹn náà.
Bàbá fẹ́ fún wa ní lẹ́ṣọ̀ kékeré kan láàárọ̀ yìí. Ẹnìkan sọ̀rọ̀ ń bì.
Okay.
Please be build many ìṣẹ̀ṣe efforts, ìṣẹ̀ṣe schools. Okay, we are already on it. If you are, If you are ready to join us, I've given you the number to call.
Thank you. God bless you.
Segun the Mighty. You are welcome. We are already on the issue of the schools. In fact, schools tí wa kì í ṣe pé ẹ sọ ìtàn Ọ̀rúnmìlà nìkan, Èjì Ogbè. Ẹ má pè é sí, ẹ má dá kíní irú tẹ bá ń pè báyìí. Ẹ̀hẹ́n. So yàtọ̀ sí yẹn, a tún ní Western educators, educationists, because we have to talk on the morals. You may be powerful and lack moral. You may be powerful and lack etiquette. Table manner lásán ó lè jẹ́ kó sọ customer gidi nù. Manner of approach, your attitude lásán ó.
Ó lè jẹ́ kó sọ olóore tọ́lọ́run rán sí ẹ láti wá gbé ẹ jáde kúrò nínú ẹ̀rọ̀fọ̀ ayé, láti gbé ẹ lọ sí ìpele tó kàn, láti jẹ́ kó di ìràwọ̀ ìdílé bàbá rẹ. Ìwà kékeré lásán, àìmọ̀wáwù lásán lè kó báyìí. So gbogbo kinní yẹn làwa ní ní school tiwa tá à ń plan lọ́wọ́. A dẹ̀ tún ní ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé ewé tá ń tẹ̀ mọ́lẹ̀, tá ń yàgbẹ́ lé lórí, tá ń tọ̀ lé lórí, tá kàn wò pé ewé lásán yìí, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé ewé yẹn gangan ni solution sógun ayé tó ń jà wọ́n, tó dẹ̀ ń sáré kiri lọ London, lọ sí India, lọ sí anywhere, kò dẹ̀ tún ní rí solution.
Bẹ́ẹ̀ni, ewé ló dẹ̀ fẹ́ wo sàn.
Ewé tó dẹ̀ fẹ́ wò sàn wà lẹ́ńkulé, wà ládùúgbò wọn, kó dẹ̀ mọ̀.
Ó yàgbẹ́ sí, ó ń tọ̀ sí lérí tí ó dẹ̀ mọ̀.
So we are ready to build this. We are gathering our people, and God is going to help us. The Eledumare, the Almighty, I am that I am, is going to help us. We are not here for rival. We are not here for competition. We are determined and focused on a major project, and which is to let there be peace and more light in all atmospheric of Yoruba land. Kì í ṣe pé kéèyàn wá níbi kan gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, gẹ́gẹ́ bí babaláwo, kó má lè express ara ẹ̀ níwájú òyìnbó tàbí níwájú àwọn onímọ̀, kó máa bú bàbá ẹ̀, bá bú ìyá ẹ̀ lójú ẹ̀, kó má mọ nǹkan tó ń sọ. Gbogbo nǹkan báyìí ló ti fìyà jẹ wá, ṣùgbọ́n Ọlọ́run ti gbé àwa kan dìde lóríṣiríṣi ọ̀nà. Ọlọ́run padà gbé àwọn èèyàn dìde lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yìí o. Gbogbo àná kọ́ lélẹ́gún, gbogbo akọ́ lolóòṣà, gbogbo akọ́ laláwo, gbogbo akọ́ lonífá o, ọ̀tọ̀ lóníṣègùn o, ọ̀tọ̀ lẹ́lẹ́gbẹ́ o. So Ọlọ́run fún oníkálukú ní titi ẹ̀ gẹ́gẹ́ bí agbára ẹ̀ ṣe mọ láti fi mú kí ìṣẹ̀ṣe tẹ̀síwájú. So nǹkan tó kọ́kọ́ ṣe fún wa ní ìṣẹ̀ṣe, tó fi jà ìṣẹ̀ṣe lógun, tó fi báyé ìṣẹ̀ṣe jẹ́, tó fi pàṣẹṣe lára, bó tẹ̀ pẹ́ nìkan ò lè báyé ìṣẹ̀ṣe jẹ́, ó ní pé kí ni wọ́n jẹ́ kí everybody hate ìṣẹ̀ṣe. Wọ́n pe kíní kan ní mental
Ó dẹ̀ máa dàlú láàmú.
orientation.
Ó máa dà yín láàmú.
When you lack mental orientation, you now have mental disorientation. When they say something is functioning and later it becomes dysfunctioning, ó túmọ̀ sí nǹkan tó ti ń ṣe iṣẹ́ dáadáa tẹ́lẹ̀ ṣùgbọ́n tí ò ṣiṣẹ́ dáadáa mọ́. Àbí nígbà tó wọ́n bá dédé kórìíra ìyá ẹ̀ to death, nígbà tí ìyá bá dédé kórìíra ọmọ ẹ̀ to death, tó bá lè kú kó kú, mi ò fẹ́ mọ̀. Ẹ mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀, tó bá lè parẹ́ kó parẹ́, tó bá lè parun kó parun. Àwọn nǹkan tọ́lọ́run kó sí ẹ láyìíká láti fi ran agbègbè ẹ lọ́wọ́, fi ran ayé ara ẹ lọ́wọ́, fi ran ayé ọmọ lọ́wọ́, fi mú àdúgbò community ẹ dàgbà, fi mú ìlú ẹ tẹ̀síwájú, kó má sí pa ń jà lúlógún, kó má sí ogun ìjà ẹ̀sìn láàrin Kìrìsìtẹ́nì, kó má sí ogun ìjà ẹ̀sìn láàrin mùsùlùmí, kó má sí ogun ìjà ẹ̀sìn láàrin oníṣẹ̀ṣe, tí ìwọ wá mú kinní yẹn tó bẹ̀rẹ̀ sí ní dáná sun,
Possible.
Tẹ́nibọ́dì ò dẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ ẹ̀ báyìí káàkiri àgbáyé. Bàbá, ẹ sọ̀rọ̀ nípa ìwo ẹran tí mo fi hàn yín lánàá sà, pé ọ̀pọ̀lọpọ̀ ò mórúkọ ẹ̀. Ìwo ẹran ńlá báyìí tó ní tọ́rọ́tọ́rọ́ lára, ó ní tọ́rọ́tọ́rọ́ lára. Adéèlú kan, àwọn bàbá kan níta bá lè rí ìwo yẹn wá, pé ó ní iṣẹ́ ààbò ìlú táwọn lè fi ṣe àti iṣẹ́ ìtúsílẹ̀ ńlá. Awáàrí bàbá yẹn gbé tiẹ̀ jáde fi hàn wá. Ó ní ká lọ wá tiwa wá. Ńgbà tá à ń sáré kiri pé aṣáfẹ́ kàlàáfíà ìjọba nílẹ̀ Yorùbá, afẹ́ kọ́mọ Yorùbá náà dókè, afẹ́ kí Yorùbá náà lẹ́nu, bí Fúlàní ṣe wà lókè tó ń ṣe oríṣiríṣi tá a rí nǹkan ṣe sí i, bó ti sú wa. Adébẹ̀ mo wá lórí ọ̀fẹ́, mo pàdé ọlọ́dẹ kan, mo rìn ìrìn àjò, mo pàdé ọlọ́dẹ kan. Ọlọ́dẹ tí mo wá pàdé, mo wá rí àmì Ọlọ́run lára wọn, mo wá dọ̀rẹ́ wọn, mo wá bá wọn wọnú ilé wọn. Ó wá fi yàrá kan hàn mí. Mo wá ń wo ìwo yẹn lọ́ọ̀kan. Mo ní, "Ah, bàbá, ìwo tó wà lọ́ọ̀kan yẹn, wọ́n ti júwe ẹ̀ fún mi rí, ìwo báyìí báyìí báyìí." Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó wá gbé jáde fún mi, ó wá ń sọ iṣẹ́ ẹ̀. Lára àwọn iṣẹ́ ẹ̀ tó sọ kò wá kún tó nǹkan tẹ̀yìn tó wá ń sọ fún mi lánàá. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàlàyé. Number one, orúkọ ẹran yẹn, torí àwọn àgbọ̀nrín kéékèèké wà tí ìwo ẹ̀ ò tó nǹkan kan, ṣùgbọ́n àwọn àgbọ̀nrín kan wà, wọ́n ń jẹ́ kó yé wa wípé wọ́n ń paradà dèèyàn, wọ́n ti dẹbọra, wọ́n ti dòṣà fúnra wọn. Bó ti ẹ̀ fáwọn kan sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ, ǹjẹ́ lè sọ díẹ̀ fún wa nípa ẹ̀ ká tún tó tẹ̀síwájú sà?
Ẹ mà ṣe o, dúpẹ́ bàbá mi.
Yes sir.
Àdúrà yẹn á gbà. Ojú òní tì yín.
Àmín àṣẹ.
Ìmọ̀ wa kò ní jọ́bọ̀, kò ní jábọ̀, àbí báwo náà ṣe
Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ sọ náà nìyẹn.
So nǹkan tí ó ṣẹlẹ̀ nípa ẹran yìí, agbára tí Ọlọ́run fún ẹran yìí pọ̀. Wọ́n ń pè ní àgbọ̀nrín, a tún máa ń pè ní gàlà. Tí ẹ bá rí ẹran yìí, ó dìdí gbé odù Ifá wá látòdì ọ̀run.
Odù Ifá gbé wá látòjọ.
Látòdì ọ̀run. Tẹ́ bá gbogbo ara ẹ̀, odù Ifá ni, èjì ogbè ló dẹ̀ bẹ́ẹ̀ ni.
Ní àyà ẹ̀ látòkè sílẹ̀ báyìí Ó tẹ̀lé jì ogun.
Bẹ́ẹ̀ ni.
Àdẹ̀mẹ́ni tó tẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kì í dẹ̀ ṣọba, kì í ṣe ìjòyè o.
Irọ́, Àṣẹ Elédùmarè ni. Lọ́n sọ pé èjì òfè, èjì ogbè, èjì ogbè, ìkẹyìn Ifá ló dé, ó dé odò ọba, ó dorí àpèsìn. Ẹran ńlá ni.
Gbogbo ọlọ́dẹ tó bá ti ní nílé, tó bá lọ sóko, tí ibi tí wọ́n bá pọ̀ sí, tí ẹsẹ̀ wọn jọ sí, tí wọn ò dẹ̀ fẹ́ kí wọ́n máa wá pa àwọn ẹranko yìí ní ẹsẹ̀, ó ní agbára débi pé ó máa ń lọ sọ́jà, alarata, ara gàrí, ara ṣu.
Á lọ sọ́jà bí ẹranko, bí ẹranko.
Á dìyàn ní life.
Á paradà bí èèyàn.
Bẹ́ẹ̀ ni, á bọ́ awọ ẹ̀ sílẹ̀.
Ẹranko lásán lásán
Bẹ́ẹ̀ ni, á bọ́ awọ ẹ̀ sílẹ̀, á dé èèyàn. Á lọ sáàrin ọjà, á ra ta, á ra gàrí, á ra gbogbo nǹkan.
Ó fẹ́ tẹ̀bà.
Tó fẹ́ jẹun tó bá ti dé. So ìgbà tó bá dẹ̀ dénú oko yìí, á paradà, á lọ gbé awọ yẹn níbi tó wà, ó máa paradà, á dẹranko padà.
Á tún dẹran.
Níbi tí mo padà sí, ẹran yẹn, ẹranko yẹn máa paradà. Ẹ̀ ń gbọ́ mi? Ó máa paradà, á di ẹranko padà, á wọnú gbó lọ. After yẹn, ẹ̀dá tó bá wá rí, ọlọ́dẹ tó bá rí, tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ bá ti lóyún sílé, wọ́n yìí pa o. Tí ọlọ́dẹ yẹn bá pa, á dà kí ìyàwó ẹ̀ yẹn kó kú nílé, á dà kí ọmọ tó wà nínú ẹ̀ tó bá máa bí, àbíkú ni kó bí. Tí ọlọ́dẹ yẹn bá, tí ẹranko yẹn bá fẹ́ ṣe mírèkù fún ọlọ́dẹ yẹn gangan gangan, ìgbà tó bá fẹ́.
Ẹ wá o, àwọn nǹkan kan ń rú èmi lójú o. Ẹ dádì, ẹ ń sọ̀rọ̀ ń bí wípé ẹranko ní agbára láì ṣe wípé èèyàn àbí babaláwo, a ò lè sáwá sọ ọpọlọ náà tún ń tẹ èjì ogbè ni. Torí báwo ni ẹranko ṣe máa ní èjì ogbè láyà látò? Ìwọ tó bá fẹ́ járọ́, o lè lọ wá àwọn ọlọ́dẹ kó ní kó bẹ́ẹ̀ wá àgbọ̀nrín, kó wo àyà ẹ̀ wá bá èjì ogbè ńbẹ̀.
Tàbí kó tẹ̀ lọ sọ́jà, kó lọ ra awọ ẹ̀.
Kó lọ ra awọ yẹn.
Gbogbo ara ẹ̀ ló tẹ̀ sí, gbogbo ara báyìí.
Ó tẹ èjì ogbè sí ara. Ẹ wá ń sọ wípé agbára yìí pọ̀ fún ẹran yìí débi wípé tí ìyàwó èèyàn bá lóyún sílé, téèyàn bá jẹ́ ọlọ́dẹ, èèyàn ò gbọ́dọ̀ pa.
Gbọ́dọ̀ pa, èèwọ̀.
Ẹni tí èèyàn bá
Ah, bàbá náà ṣe wà sí lọ́hùn.
Ẹni sùúrù, ẹni ẹranko yẹn pé tí ìyàwó èèyàn bá lóyún sínú, Wọn ò gbọ́dọ̀.
Wọn ò gbọ́dọ̀ pa á. Ọlọ́dẹ yẹn ò gbọ́dọ̀ pa á. Tó bá pa ìyá, á dà kí ìyàwó yẹn kú immediately, lẹ́sẹ̀kẹsẹ̀ kú, ìyàwó yẹn ló máa bá Tó bá pa bẹ́ẹ̀, Ọ̀ kó jẹ́ ọmọ yẹn, ọmọ inú yẹn ló pa yẹn.
Tó bá pa bẹ́ẹ̀ yẹn, ìyàwó yẹn á kú lé lẹ́sẹ̀kẹsẹ̀. Láì ṣe wípé ẹran àgbọ̀nrín, láì ṣe pé ìyàwó ló wá di àgbọ̀nrín lóko.
Ìran a ti pa ọmọ yẹn. Ọmọ yẹn tó bá máa kú, tó máa bímọ yẹn, òkú ọmọ ló máa fi bí. Ó tún máa ń try kíní kan bí Ọlọ́run gbé fún ní agbára dé tí.
Ah, èmi tí ẹ gbọ́ kinní kan, dádì, kẹ́ tó sọ ìtẹ́ tó fẹ́ sọ yìí, nǹkan tí mo gbọ́ tó yà mí lẹ́nu ni pé wọ́n ní pé tí ẹranko yìí ò bá fẹ́ kó pa òun, ó tún ní agbára débi pé á mú fèsì ara ilé yẹn.
Mo ń bọ̀ mbẹ̀, ibẹ̀ náà mo fẹ́ gbẹ́nu dé ní.
Ẹ ẹ̀ gbọ́dọ̀ dárúkọ ara ilé yẹn. Wọ́n tó bá dárúkọ ara ilé yẹn, kíní kan á ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́.
Ẹ téèyàn bá dárúkọ ara lé ní that time téèyàn sọ̀rọ̀ yẹn.
Pé ẹran ìjọ lágbájá lójú mi o.
Lójú àwọn tó bá yìnbọn yẹn, tó bá débẹ̀, lágbájá yẹn náà ló máa bá.
Lágbájá yẹn lọ nìyẹn.
Ó lọ nìyẹn, òun náà ló máa bá ń bẹ̀. Ó tó anágbára kan dé pé ẹ wá dárúkọ lágbájá o, ẹ dárúkọ lágbájá o, tí ó máa ẹranko yẹn máa ń pìpì àdé pé ẹ máa rí dúró báyìí. Téèyàn bá dẹ̀ pa báyìí gbàmù, téèyàn bá máa débẹ̀, òkú èèyàn lè máa bá ní ibẹ̀.
Irọ́ o.
Ẹranko yẹn á lọ.
Ẹranko ti lọ.
Ẹranko tó dẹ̀ lọ yẹn, tó bá máa débẹ̀, ó ṣe kó jẹ́ ìyàwó ẹ̀, ó ṣe kó jẹ́ àbúrò ẹ̀, ó jẹ́ kó ẹ̀kọ́ jẹ́ kan náà family ẹ̀, tó yẹ pé ẹranko yẹn gangan, òkú ẹ̀ ní òkú èèyàn yẹn lè máa bá ń lẹ̀ ní a máa wò pé èèyàn kan rí ẹranko lòún rí tóun dẹ̀ yìnbọn.
Wọlé yìí, ẹ ní sùúrù ká parí program kẹ́ tó pé ẹjọ́. Ẹ ń sọ̀rọ̀ kan ní pé ẹranko yìí ó lè disappear, kó dẹ̀ lọ mọ́ ara ilé èèyàn síbi tẹ́ ẹ̀yìn wọ́n sí.
Bẹ́ẹ̀ ni.
Ara ilé yẹn á dẹ̀ lọ bẹ́ẹ̀.
Á dẹ̀ lọ, ó kú.
Èèyàn á dẹ̀ délé, kò ní bára ilé ẹ̀ lé mọ́.
Ní bá ń bẹ̀ mọ́, wọ́n máa padà.
Kí ló gbé èèyàn láti ilé wá sínú igbó?
Agbára ẹranko yẹn ni. Agbára.
Ọlọ́run tún ṣe ilé ayé débẹ̀.
Ayé kan nìyẹn, ayé kan tún nìyẹn bẹ́ẹ̀.
Ẹnìkan wá ń sọ wípé kò sí nǹkan kan.
Ah, nǹkan mẹ́rin 100 over 100 wà.
Ọlọ́run á dáríjì gbogbo ẹni tí ó ń ṣe tó mọ̀ọ́mọ̀ ṣe ká o.
Ní ìdàkejì, ẹranko yìí, tó bá fẹ́ kí wọ́n ò bá fẹ́ kí wọ́n pa ẹranko kan nínú igbó kan tó bá wà ńbẹ̀, ó máa di ọmọge tó máa fine.
Á tún di ọmọge tó fine.
Lóru tó máa pàdé ọlọ́dẹ, tó máa sọ pé a máa sọ fún dáadé fún ọlọ́dẹ yẹn pé ẹ jọ o, àlejò làwọn o, àwọn ò mọ̀bì kan nínú igbó yìí làwọn dé gbà táwọn wà lójú ọ̀nà.
Ẹ sàdáde ẹjọ, ṣé a máa sọ̀rọ̀ nínú ẹ̀mí ni àbí a sọ physical?
Ó máa wà Ó máa wà léèyàn ní life.
A máa sọ̀rọ̀ ọ̀rọ̀ èèyàn gidi, a máa bọ́ lẹ́nu ẹran.
Normally léèyàn tó máa fine gan, tó máa fine.
Kábíyèsí Ọlọ́run. Wọ́n fẹ́ flag wa, wọ́n fẹ́ flag wa. Àwọn kó jẹ́ pé network area yìí, àmọ́ tó ṣẹlẹ̀ kí nìyẹn ń lọ ń bọ̀. Daddy, ẹlẹ́ranko á di ọmọbìnrin tó rẹwà.
Tó máa fine, tó máa fine. Látijọ́ tó ti wà yìí, kò ní irú obìnrin tó ti fine bẹ́ẹ̀ rí. La máa wá sọ pé
Débi pé a lè capture ọkàn lọ́dẹ.
Á ní ilẹ̀ ló ṣú àwọn o, lójú ọ̀nà àwọn.
So ibi tẹ́ ẹ sọ̀rọ̀ yín dé ni pé Ẹranko á máa sọ̀rọ̀ bí èèyàn.
Ní life, wọ́n á jọ dúró normal.
Kò ń ṣojú àlá lélẹ́yìí o.
Kì í ṣe life. A máa ní ilẹ̀ ló ṣú, ilẹ̀ ṣú bá wọn lọ́nà ni.
Nínú igbó pẹ̀lú ọlọ́dẹ.
Àwọn òde wa rí lé táwọn fẹ́ sùn. So a ní ẹjọ́ ẹgbà wọn nǹkan kan kò síbi táwọn fẹ́ sùn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So a máa ń símọ́ lọ́dẹ yẹn. So náà bá dẹ̀ jẹ́ onídòkìdò, okó ẹ̀ máa le.
Òkú á le nírú táwọn bẹ́ẹ̀.
Ó fẹ́ pa ọlọ́dẹ yẹn ni.
Nínú igbó burúkú tí obìnrin tí mi ò mú wá sínú igbó.
So a ní tí wọ́n bá dẹ̀ lè fẹ́ òun kìíní kan kan. Tí wọ́n bá ti bẹ́ẹ̀ sọ tó kó ẹ̀ bá ti le, tó bá ti bá sùn.
Ìlékúlé ló kó lè yẹn o. Ọlọ́run ò ní jẹ́.
Tó fẹ́ bá sùn báyìí, kò ní dúdú ọlọ́dẹ, ó máa pa ọlọ́dẹ yẹn. Ó ti mọ̀ pé a sọ pé òun fẹ́ bá sùn, ọlọ́dẹ yẹn ó máa pa ọlọ́dẹ yẹn. So ọlọ́dẹ yẹn bá ti wá mọ irú yẹn tó lójú nú, tó ti mọ̀ pé ẹranko burúkú yìí ni, àǹjọ̀nú èèyàn ni, àánú òun ò ṣe àgbẹ̀. Tó bá rí i pé kò fẹ́ ṣe, ó máa sọ dìjà ni. Òun àtọlọ́dẹ yẹn wá jọ.
A bá dìjà lójúkorojú láàrin ẹranko àti ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á bẹ̀ sí wá pàyàjọ́ fúnra wọn, á bẹ̀ sí pọ̀fọ̀ fúnra wọn.
Hey, Ọlọ́run Àgbọ̀nrín náà máa pọ̀fọ̀.
Àwọn náà máa pọ̀fọ̀, òun náà múra jà tí gan, á doríṣiríṣi.
Kábíyèsí Ọlọ́run.
Á doríṣiríṣi, á dìwà oríṣiríṣi, á dé pẹ̀lú agídí gan.
Lágbọ̀nrín tó ń mú wá sọ́jà wá tà yìí.
Tí ọlọ́dẹ yẹn ò bá ní ẹsẹ̀ ẹ̀yìn àti tiwájú tó fòge talẹ̀, tó gbọ́n tinú tẹ̀yìn, tó gbọ́ràn, tó gbòfè, tó gbóòràn, bàbá, ó máa padà pọ̀ lọ́dẹ yẹn ni.
Ẹranko àpọ̀lọ́dẹ.
Àpọ̀lọ́dẹ bọ̀ títí ọlọ́dẹ gbóòràn tó gbòfè ẹ́, bàbá mi, ẹ gbàgbé, Ọlọ́run bẹ, èèyàn bẹ, á ṣẹ́gun àgbọ̀nrín yẹn. Ó lè mú láti òye bẹ́ẹ̀ lọ délé, kó má dẹranko mọ́, tó máa mú lọ délé tawọ́tawọ́ lágbè lọlé. Ó dẹ̀ lè ṣe kíní kan tó yẹ pé tó bá mọ̀rọ̀ sọ àbí bákan, ọlọ́dẹ lè padà wá sílẹ̀ bọ́tí ọlọ́dẹ bá fẹ́ ṣe níṣe pé kọ́ mọ̀ pé òun
Pé nǹkan bẹ, ẹranko lọ́pọlọ bí èèyàn.
Á mú lóye.
Bọ̀tọ́lọ́dẹ bá na Bíbélì sí irú bẹ́ẹ̀, tí èèyàn bá jẹ́ tó mọ Bíbélì nǹkan dáadáa.
Bàbá, Á pè tí 100 ayé tí kò ní ṣiṣẹ́, ibẹ̀ ló máa lọ́lọ́dẹ yẹn máa pa ẹni ẹgbàrín yẹn máa pa.
Àbólọ́mọ Quran. Ọ̀rọ̀ Bíbélì àti Quran ò ká nǹkan nírú táìmù bẹ́ẹ̀ yẹn.
Kò tẹ̀ débẹ̀. Tó bá dàbí irọ́, pásítọ̀ tó bá dẹ̀ rẹ̀ lójú, tó gbà pé òun ò fún nǹkan kan kún lọ́nà tìbílẹ̀ àbí
Òun ò wá àṣírí.
àfáà kan, òun ò wá àṣírí lẹ́dọ̀ọ́rú àwa báyìí, irú àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ìyàwó ẹ̀ bá bímọ lọ́sibítù, tí ẹ̀jẹ̀ bá ń ya lára ẹ̀, kó bẹ̀ tí perúkọ Jésù láì fún kankan, kó dúró káwọ́. Tí ìbá ṣe pé ẹ̀mí ọmọ rẹ̀ ó fẹ́ pa ni. Tó bá jẹ́ pé wò rẹ̀ àfáà ni, kó lọ sí àlùkùránì, kí kó sample ni kí ìyàwó ẹ̀ bẹ̀ sí, kí ẹ̀jẹ̀ bẹ̀ sí ya lára ìyàwó ẹ̀, kó wá lọ sí àlùkùránì, kó bẹ̀ sí sọ pé báyìí.
Kó máa ní kò séwé kò ségbò, àfọlọ́run nìkan.
Kájọ ewé kájọ egbò kò sí nínú àlùkùránì, kájọ ewé kájọ egbò kò sí nínú báíbù. Ẹgbẹ́ bàbá mi gbà tí wọ́n kéwú tán tí wọ́n fa wọ́n ní ẹ má torí, àwọn náà máa ń kọ́ lórin pé ẹ má torí pé ẹ ti kéwú, ẹ ti kéwú tán, ẹ ti rà tán. Wọ́n ní wọ́n máa ń sọ pé ní tá bá kéwú tán, a tún máa ń yan ni.
Ìmọ̀ sì tún pọ̀ sí.
Kí ni wọ́n sọ pé
Tójú àlè fi bá tásá.
Tó bá ní tá bá kéwú tán, a tún máa ń yan ni. Yíyàn ẹ̀ ni pé ẹ̀ tún lọ kọ́ oògùn, ẹ̀ tún súnmọ́ àwọn olóògùn, àwọn aláàfáà náà àbú wọn àbú sọ̀rọ̀. Ìmọ̀ tí wọ́n nílé ní tó fi ń dojúkọ àwa oníṣẹ̀ṣe, ọwọ́ wa náà ni wọ́n ti gbàgbára bọ̀, tí wọn ò mọ̀ pé máa padà wá dojú ìjà kọ wa.
Lọ́ ṣe fún wọn àwọn tó fún bọ̀, gbogbo wọn kọ́ ló ń bá yín jà o.
Gbogbo ọkọ wọn bá àwọn ọ̀pọ̀lọpọ̀ fẹ́ràn wa.
Dáàdì, ṣé ó yẹ káàfà Ọlọ́run máa gba abẹ́rẹ́ àbí kó jẹ́ kó mọ̀ ẹ́ máa lo paracetamol?
Kò yẹ kó lo kéwì yẹn, ló yẹ kó kà sómi kó mu un, kálàáfíà jẹ́ fún oògùn tablet tí wọ́n ń lò yìí, ewé àtegbò ni wọ́n fún ṣe.
Mo ti ẹ̀gbọ́n pé àwọn àfáà kan àtàwọn pásítọ̀ kan, wọ́n ti ń ní mọ́sálásí, wọ́n ti ń ní hospital báyìí, táwọn náà ní private hospital. Ṣé Quran náà ni medicine tó ń lò bẹ́ẹ̀ yẹn?
Láyé láyé, ewé àtegbò.
So ṣé pásítọ̀ ní oore ọ̀fẹ́ àti lo paracetamol tàbí kó gba abẹ́rẹ́?
Onórí ọ̀fẹ́, báìbù ló yẹ kán kà sómi, psalm ló yẹ kán kà sómi.
But àwọn pásítọ̀ kan ní hospital tó ní táwọn ní. So ohun tẹ́ wá ń sọ fún wa sí ni pé ó wà wise, kò sí nǹkan tó burú jù tí àáfàá bá lówó tó bá kọ́ hospital.
Kò bad.
Kò dẹ̀ burú jù tí pásítọ̀ bá lówó tó bá kọ́ church láti tọ́jú àwọn èèyàn.
Kò bad gba ẹ̀mí èèyàn là ní. Ọlọ́run ní interest síbẹ̀.
Ṣùgbọ́n ẹni tí ó bá lóun ò gba bẹ́ẹ̀rẹ́, òun ò sín gbẹ́rẹ́ sórí àbí sín gbẹ́rẹ́ sáré kèrékè ara, ṣé irú ẹni bẹ́ẹ̀ ní oore ọ̀fẹ́ láti máa gba abẹ́rẹ́?
Kò sí babaláwo.
Ǹjẹ́ ìyàtọ̀ púpọ̀? Torí pé ó dàbẹ̀ ni pé abẹ́rẹ́ yẹn sónú ẹ̀jẹ̀ ní lọ.
Inú ẹ̀jẹ̀ ló ń lọ tó Inú ẹ̀jẹ̀ náà ló ń lọ.
Gbẹ́rẹ́ náà tó ń fi kíní yẹn pa pé òní kú wáyè.
Bẹ́ẹ̀ ni.
So ṣe lè sọ difference wà nínú abẹ́rẹ́ àti gbẹ́rẹ́ sà fáwọn èèyàn ká parí ẹ̀ síbẹ̀ ní?
Forever. Ṣé rí gbẹ́rẹ́ for, ṣé rí gbẹ́rẹ́, téèyàn bá sí gbẹ́rẹ́ for life ni, ó máa indigene, ó máa kiss síbẹ̀. Ṣé rí abẹ́rẹ́, ó máa ṣiṣẹ́, ó ní time, ó ní iye hours.
Ó ní iye oṣù tó bá ti ṣiṣẹ́ lára, ó máa tún block, yóò ti yé yín. So ìyàtọ̀ wà ń bẹ̀ gidi gan, àmọ́ ewé náà ni wọ́n fi ṣe gbogbo ẹ̀, ṣé ti yé yín?
Ṣùgbọ́n ewé tá a mú direct tààràtàrà ó yàtọ̀ sí ta ti divert pẹ̀lú chemical.
Tààràtàrà. Chemical nǹkan kan, ó ti dí power ẹ̀ kù.
Torí mò ń wò ó pé kí ló máa mú kọ́ ẹlòmíì á gba abẹ́rẹ́ báyìí, á dẹ̀ sùn lọ láàrin 10 minutes, á sùn síbi tó ọ̀ béèrè. Àwọn abẹ́rẹ́ kan wà téèyàn bá gbà, òun kọ́ ló máa láàrin 15 minutes, òun kọ́ ló tún máa rìn. Á kọ́kọ́ sùn.
A week.
Àgàgà àwọn tó fẹ́ máa ṣe gángan gan yẹn, tó bá ti gba sí wọn lára.
Ah, one week. Á sùn.
Ṣé orúkọ Jésù náà ló ṣiṣẹ́ yẹn o àbí yàrá o?
Láyé láyé. Wàláyé, á pe Jésù títí ẹnu ẹ̀ abo tí nǹkan tó ń pè fún òtí.
Tí yẹn á tún máa ranjú lọ.
Ẹ á sọ pé Jésù ò ṣiṣẹ́, ó ṣiṣẹ́ o.
Bọ̀tọ̀tọ̀tọ̀ ní gbogbo nǹkan láyé.
Ẹlẹ́kọ̀ọ́ dúró gbó ní irú ọ̀nà táwa wà. Tí o bá ti rẹ̀ kọ́, o ti mọ̀ pé o máa fún lówó ẹ̀. Pana sharp ní sharp corner ní a bá ti bẹ̀ lọ́wọ́ ẹ̀, ó máa dìde lọ ṣiṣẹ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Jésù, Ànábì Muhammad, àwọn náà ń ṣiṣẹ́ tiwọn.
Àwọn náà rí.
Ó máa dá àwọn kan lóhùn kó tó wá dá ẹ lóhùn.
Wọ́n gbé mọ́lẹ̀ tí wọ́n dání.
Àmọ́ eléyìí, ẹlẹ́kọ̀ọ́ dúró gbó ni, kó tó bẹ̀ ń ṣe báyìí, ó ti dìde. Ó lọ ṣe ni.
Now, Adúpẹ́ lọ́wọ́ oníyàn, adúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, adúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́. Kì í ṣe pé bóyá àwa tako ẹ̀sìn kẹ́sìn. Àwa gbàgbọ́ nínú Islam pé ẹ̀sìn ìmọ́lẹ̀ ni. Àwa gbàgbọ́ nínú Christianity pé ẹ̀sìn ìmọ́lẹ̀ ni. Àwa gbàgbọ́ nínú ẹ̀sìn ilẹ̀ Yorùbá wípé ẹ̀sìn ìmọ́lẹ̀ ni. Mo máa ń sábà sọ̀rọ̀ kan fún wa. Kódà àwọn oníṣẹ̀ṣe gan tá à ń bá rìnrìn àjò yìí, àwọn gan ti testify sí severally wípé ọ̀tọ̀ ni onífá, ọ̀tọ̀ ni ẹlẹ́gbẹ́, kò jọra, ṣùgbọ́n lórí ilẹ̀ kan náà lọ dúró lé. Ọlọ́run kan ṣo dẹ̀ ni wọ́n jọ ń pè. Inú ìṣẹ̀ṣe dẹ̀ ni àwọn méjèèjì ń gbé. Ọ̀tọ̀ ni olóòṣà o.
Ifá ló sì fún ní mọ̀nà.
Ẹ tún wá gbọ́ ilé dáadáa, olóòṣà tún wá yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ lòòṣà Ṣàngó. Èèyàn lè jẹ́ olóòṣà Ṣàngó, kó jẹ́ pé Ṣàngó ló ń jó ní orí wọn nílé títí ẹ̀, kó má mọ́lé ọlọ́ṣun. Èèyàn míì dẹ̀ wà, á kó gbogbo ẹ̀ pọ̀, Ọlọ́run fún wọn débẹ̀. Onítànràn míì kò mọ́lé aláyé lála o. Bẹ́ẹ̀ náà
Ẹlòmíà ti kó gbogbo ẹ̀.
lẹ́dẹ̀ máa ṣe rí ẹlòmíì tó jẹ́ pé ọlọ́balú ayé ni, ọbalú ayé nìkan ṣo ló gbójúlé. Tẹ bá sọ fún pé ẹ ìmọ̀lẹ̀ kan tún wà níbì kan, ẹ̀ wọ́n ń pè ní bàbá irú tá a rí níbi tá a lọ́njọ́ sí nínú Benin, èyí tí ò sí nǹkan kan nú ẹ̀, tó dẹ̀ ń sọ̀rọ̀ jáde bí èèyàn, ó dẹ̀ tún rìn, ó tún fò, ó tún jó, ó tún tàkìtì.
Alára agbó nìyẹn. Òòṣà alára agbó nìyẹn.
So ọ̀tọ̀ nìyẹn. So ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá gbogbo àwọn kìíní sàǹgbétọ́ ẹ ṣe.
Ọ̀tọ̀ nìyẹn. Ìsàngbétọ́ wà. Eégún wà.
So ṣe bọ́lọ́run ló dá gbogbo Ó ní Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tó wà nínú rẹ̀.
dá gbogbo ẹ̀.
Àwọn èèyàn máa ń fẹ́ nǹkan tó bá please wa, nǹkan tó bá pay wa, tá a understand nìkan, àwa pọ́n, àwa máa bà tẹlòmíì jẹ́. Ó léwu. Ẹjá máa rántí àti bọ̀tán.
Ẹni jẹ́ bẹ́ẹ̀ lọ.
Kó o fi gbogbo ilé ayé yìí kó o fi kówó jọ sí, kó o fi gbogbo ilé ayé yìí kó o fi ṣe agbára, kó o fi gbogbo ilé ayé yìí kó o fi mọ èèyàn, kó o fi rẹ́wà, kó o fi rí gbàlò. Ǹjọ́ tó o bá ti kú, yàrá kan ṣo ni àtẹni tí ò jẹun yó kó tó kú, yàrá kan ṣo lẹ́jọ́ máa sùn. In fact, kó fi pósí tó wọ́n jù láyé yìí kó fi sin ẹ́, ẹsẹ̀ 6 ni o. Ìtó tó wá fọ́nì jù ni pé àwọn tẹ́ ń bú pọ̀ mọ́ nǹkan kan yìí, some of them sọ pé àwọn ò tún ní sunú ibi tẹ́yìn ń sùn yẹn, ìmíì máa rá mọ́ afẹ́fẹ́ tá dẹ̀ lọ. Àwa ti rìn débẹ̀ tá ti rápẹ̀rẹ̀, ìmíì máa wọlẹ̀. So ẹyẹ ìwọ tó bá sọ pé ẹnìkan ò lè wọlẹ̀, ibi tí mọ̀ tiẹ̀ dé nìyẹn. Àwọn tí mọ̀ tí wọ́n débi pé bọ́ bá farakàn gírí, wọ́n á lọ, wọ́n wà. Ẹyẹ Pati wọn jẹ́, ẹyẹ bú wọn, ẹyẹ sọ̀rọ̀ wọn láì dáa, kò síbi tó ń gbé wa dé.
Ó wà o.
Tọ́ba bá wà, tọ́ba bá ní pé òkè ìpèbí tó ń wọ̀ ń tóun o, orúkọ Jésù ni òun fi wọ̀ pèbí, ìpèbí tó ń wọ̀ ń tóun o, orúkọ ànábì Mọ́mọ́ lòun fi wọ̀ pèbí, no problem, nǹkan tó pè ẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni ọ̀nà.
Tọ́ba mi ìbádẹ́wà tó bá sọ pé olúwo tòun ló wá múra fóun ní pèbí, ẹ fi oníkálukú lẹ̀ pẹ̀lú Ọlọ́run tí ẹnìkan kọ́ ló máa ṣèdájọ́ ẹnìkan. Ohun tí mò ń fàsìkò yìí sọ fún wa ni wípé live and let others live.
Ọlọ́run ló máa dájọ́.
Ṣe títí ẹ, jẹ́ kọ́ ọmọ ẹlòmíì ṣe títí ẹ. Ilẹ̀ Nàìjíríà kò sọ wípé kẹ́nikẹ́ni kó má prove nǹkan tó bá gbàgbọ́ nínú ẹ̀.
Ojú ọ̀run tó yẹ fún.
Ìwà oníkálukú wa ló máa sọ, ìwà obìnrin ló máa sọ bóyá ó máa pẹ́ lé ọkọ àbá tètè padà síbi tó ti ń bọ̀. Ìwà èèyàn ló máa júwe ẹ̀mí tó ń gbénú ẹ̀. Lágbára Ọlọ́run, ìṣẹ̀dá wa ò ní takò wá o. Mo ti sọ fún wa severally, ọ̀pọ̀lọpọ̀ àfáà, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ babaláwo oníṣẹ̀ṣe, ẹlẹ́gbẹ́ ọ̀run ni wọ́n.
Pátápátá.
Ẹgbẹ́ tó gbé wá látọ̀run òun ló ń jẹ́ àṣẹ. Àṣẹ tó ń gbénú wọn tó gbé wá látòdì ọ̀run ló gbé dénú ẹ̀sìn Christianity Tó fi ń gbàdúrà tẹ́ wò pé lè yàtọ̀.
Ní káyọ̀kù ní orúkọ tó ń jẹ́ látọ̀run.
Àṣẹ tẹ́lómi gbédèdí ìṣẹ̀ṣe òun ló fi gbàdúrà.
Nínú ẹgbẹ́.
Tí ẹ ìmọye babaláwo tó máa já ewé pọ̀ pátápátá báyìí tá a ṣe oríṣiríṣi. Èmi ti débì kan rí tẹ́ pé babaláwo já ewé báyìí, ó dẹ̀ fi sí ẹyin. Ẹ máa gbọ́ o.
Àìmọye.
Daddy, ẹ máa gbọ́ o. Ó fi sí ẹyin lójú wa. Gbogbo àwọn babaláwo ẹgbẹ́ náà ń wò ó ń perform experiment ni. Gbà tó wáyá, ó lóun á dẹ̀ mú ewé tóun ṣe yẹn, ó lóun á dẹ̀ gbélé náà pẹ̀lú rọ́bà. Bàbá ń wò, gbogbo wọn bá wò bó ṣe mú ike yẹn nìyẹn, ló bá ṣe bó ṣe gbé sórí orí gáàsì báyìí, àti gáàsì àti iná àti everything, gbogbo kéjó dànù.
Dànù à èmi mọ̀ mẹ́.
Omi ya bolo ahẹ́n. So èmi ti rí ẹni yẹn sọ pé ah, alágbára lòun tó ń halẹ̀ tó ṣe.
Kẹ́tù kẹ́tù làwọn ń ṣàlù àlá. Àwùjẹ.
Tó dẹ̀ yẹ pé ẹni tí èmi náà dẹ̀ mọ̀ ní, tí mo dẹ̀ trust, tí mo dẹ̀ mọ̀ wípé ah, ọkùnrin bíi 10 ò lè dáhùn nìkan mú níbi tó ẹni tí mò ń sọ yìí tó dúró déédéé.
tó gbé lágbára dé.
Ṣùgbọ́n Ọlọ́run máa ń fi àjùlọ hàn wá nípele sípele. Ǹjẹ́ mọ̀ wípé àìpẹ́ àìjìnà
Ẹ ṣe.
Ǹjẹ́ mọ̀ wípé nígbà tí èèyàn mi dẹ̀ ṣe títí ẹ̀ tán tí gáàsì kú, mo mọ̀ pé a ti máa ṣe láwọn ibìkan tẹ́lẹ̀ o, tó ti ń gba iye o.
tó Bẹ́ẹ̀ ni.
But Ọlọ́run kàn fẹ́ fi àjùlọ hàn pé nǹkan ju nǹkan lọ ń bẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan náà dẹ̀ débẹ̀, ó ní bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, ẹ pèdè báyìí sí onídàá, ìwọ náà wàá pèdè sí, ó yá, ìwọ náà bọ́ sí.
Wọ́n gan.
Lẹ́nì kejì bá ní, ó yá, ẹ jẹ́ kí èmi náà ṣe, kí n try tèmi wò. Bẹ́ẹ̀ ni ẹ ṣe débẹ̀ nìyẹn o. Ló bá sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sómi yẹn, bó ṣe gbé ike sórí iná nìyẹn. Ṣé wọlé bó ṣe wà ẹ pẹ̀lú orúkọ Jésù àbí pẹ̀lú ànábì mọ́mọ́ sálà lé wa sálà, tọwọ́tọwọ́ la fi dárúkọ wọn o. Ṣé wọ́n lè gbé ike sórí gáàsì kó má jó láì lu ewé, láì lu egbò? So Yorùbá ló ní African science, metaphysics tí wọ́n fi ṣe medicines tẹ́ ń rí lè ní ilẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀ tí wàá mú. Ẹ̀yin ò tí ì gbọ́rí ni pé àwọn kan lọ sílùú kan, mi ò fẹ́ dárúkọ, nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ lọ sanwó, wọ́n gbé òṣùpá lọ.
Ọ̀yà, wọ́n gbé òṣùpá lọ.
Bẹ́ẹ̀ni, but àsìkò tí ì débẹ̀, tásìkò bá débẹ̀, à á sọ̀rọ̀ débẹ̀.
Kábíyèsí.
So ẹ jọ, kẹ́nikẹ́ni kó má ba ẹ̀sìn ẹnikẹ́ni jẹ́. Ìyẹn la torí ẹ̀ jáde láàárọ̀ yìí o.
Ilẹ̀ ìlú wa ń bí ni wọ́n ti wá ń gba ìmọ̀ Ifá.
Àní kí ló dé tí àwọn òyìnbó náà nífa tán ní kinní?
Ibi ni wọ́n ti wá gba gbogbo ẹ̀.
Bàbá ńlá wọn wo ló ń dáfá?
Wọn bá lá ìrandíran wọn kan ò débẹ̀ rí, wọn ò mọ̀nà débẹ̀ rí.
Àwa táwa ní nǹkan kò jọ wá lójú.
Àwa tá ní kò jọ wá lójú. Wọ́n wá ń tàn wá ń bí, wọ́n ń rà lọ́wọ́ wa, à ń gbé lọ sílùú wọn, wọ́n ti ń fún ní àìmọye owó. Eégún wọ́n ti wá gbà lọ́dọ̀ wa ń bí, wọ́n ti wá lọ gbé lọ ìlú wọn, wọ́n ti ní àìmọye owó. So àwa tá a ní nǹkan wa, àkàràmọ́ ẹ̀, àpàtàkì ẹ̀, àwa dìde, àwa ń yẹ̀yẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ kọ́, ayé ò dá bẹ́ẹ̀.
La fi sọ wípé gbogbo ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́, kó gbìyànjú láti lọ ní ẹ̀kọ́ bó ṣe lè dá ara ẹ̀ mọ̀ ní ìlànà tó wáyé, torí pé kí ni concept.
Ìràwọ̀ tẹ́lẹ̀ká kò mú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ah, bàbá ẹgbẹ́ ní kí n kí yín gan o.
Ah, thank you, thank you, bàbá mi, thank you.
Bàbá ẹgbẹ́ ń kí yín o.
Thank you, bàbá mi, thank you. Àjẹpẹ́, àjẹgbó, àjẹtọ́.
Mo kí bàbá mi.
Adé náà ní sí lórí yín o.
Àfọ̀bàjẹ́, kẹ́ ẹ pẹ́ fún wa.
Kábíyèsí bàbá.
Ẹ rán wọn létí Sunday.
Àjẹpẹ́ o. Àbá Sunday mo fẹ́ ṣe.
Ẹ máa létí wọn Sunday. Wọ́n mọ̀.
Ẹ dákun.
Kọ́ wá ní,
Ẹ gbà mí o, ẹ wá o, ẹ bá mi ṣe o. Apá mi ò ràn kan o, apá ọmọdé ò ràn kan o, ẹ bá mi ṣe o.
So gbogbo ẹni tó nífẹ̀ẹ́ láti pè tàbí láti join school wa, kíláàsì wà 10,000 fáwọn tó bá ṣe wọlé, tó fẹ́ mọ foundation, tó fẹ́ mọ introduction. Class middle class wà 30,000 fáwọn tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní mọ̀ àwọn nǹkan kan tí mi ò ní lórí ọ̀fẹ́ àti sọ nínú afẹ́fẹ́. O fẹ́ mọ àwọn nǹkan kan nípa ìrìn àjò ẹ láyé, nípa ìrìn àjò ayé, nípa àwọn àṣírí tọ́lọ́run fi sínú ayé àti tẹ̀síwájú ẹ̀. And celebrity class wà, executive class wà tó jẹ́ pé 50,000 ni. Nǹkan tó mọ̀ nínú ayé yẹn, o fẹ́ máa practicalize ẹ̀. So ìtò bá ti wà interested, you are free to call the number. WhatsApp voice note only, 09159531211. Ọlọ́run ò kọ ìmọ̀ o. Gbogbo nǹkan tá a lọ ṣe ní yunifásitì pátá, ìmọ̀ la wá lọ láti kindergarten dé primary dé secondary, knowledge ni. But ó wá yà mí lẹ́nu pé wọ́n ń gba owó ńlá ní yunifásitì, wọ́n ń gbowó kékeré ní kindergarten.
Tó lò, tó Irọ́.
Bọ̀dá ṣé nǹkan kan náà ni wọ́n ń kọ́ ń bẹ̀? Even àwọn tó ń ṣe hairdresser, kó lè yé wọn dáadáa, nínú iṣẹ́ hairdresser, owó wọn máa ń wọ́n ju àwọn lọ tó bá fẹ́ kọ́ṣẹ́. Mo wá dé spa kan jọ kan, mo sin sister kan débẹ̀, ó lọ ṣerun. Ó wá ń sọ fún lady kan wípé kó bá òun ṣe irú irun báyìí. Lady yẹn ní, "Ah, òun lòún di bíi mú bẹ́ẹ̀ ṣe ní AC tọ́gà yín dẹ̀ náwó síbi tọ́já ṣọ́ọ̀bù mẹ́ta pọ̀ fún yín tó ṣe gbogbo ẹ̀." Common thing tóun òun tóun bẹ́ẹ̀ sọ̀rọ̀, ọ̀gá lòun jẹ́ nínú hairdresser now.
Irun yẹn kéré fóun láti ṣe, òun lè ṣe gan bóun ṣe àbọ̀ tóun fẹ́ kó ṣiṣẹ́ torí nǹkan tó gbà ẹ̀ síbi fún ni. Ó lóun ò mọ̀ ní ma.
Allah, kábíyèsí Ọlọ́run.
Ó ní pé níbi táwọn ti lọ kọ́ṣẹ́, ó ní ibi tó kọ́ òun dé, ibi tóun sanwó dé nìyẹn.
Ní Allah.
So bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìmọ̀. Ìmọ̀ ló di ayé mú, ìmọ̀ lọ́lọ́run fi gbé ayé ró, ó dẹ̀ fi àṣírí ìmọ̀. So ìwọ tó bá wish láti ní more knowledge about what you are here to do, why we are here and what are the benefits of some of the things that God created along line with us, tẹ́yìn wò pé kò jámọ́ nǹkan kan tó dẹ̀ jámọ́ mẹ́wàá, call that number: 09159531211. Ìwọ tó bá jẹ́ pé o wá fẹ́ jẹ̀jà tàbálálá bòsí ní ẹ̀sẹ̀ tó fẹ́ wá, tó bá wọn kó fẹ́ lẹ́kọ̀ọ́ nípa ẹnìkan ni kò pè. Wọ́n tó wàyí tó máa ránṣẹ́ dé tòrútòrú, àìmọ̀ṣẹ́ kọ́ ọmọ rogun, á máa mú kó torí bomi gbóná o, á máa ba ilé ayé ìjẹ́ o, á máa ní lára o. Wọ́n tó fẹ́ ní ẹ̀kọ́ sí, o fẹ́ mọ̀ díẹ̀ sí nípa rẹ̀ àti bó ṣe lè practicalize ìgbàgbọ́ ẹ̀ in our own customary way nílẹ̀ Yorùbá. I have been buying and selling information for the past 21 years, so I know what I'm talking about. If you are ready, you are welcome. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth, aka Ìtẹ̀síwájú Adúláwọ̀. One love, keep us together.